Where you're watching us from. We just want to do a quick talk about the trending incidents of Ara Show tí ó lọ yá gold jewelry that is over $10,000 lọ́wọ́ a socialite called Auntie Enny. Now, when you talk about ká máa yá gold, ká máa yáṣọ, that is the terrain of a lot of women. Is it a wrong thing to borrow? Let's even ask that question first. Depending on your persona and the kind of person you are. Ìwọ tó bá fẹ́ ìwọ̀sí rárá, tí ò fẹ́ kéèyàn máa sọ̀rọ̀ sí ẹ, tí ò bá dẹ̀ ní ìtẹ́lọ́rùn, wàláì wọn lè bá ẹ nídìí kó máa yá aṣọ àbí kó máa yá gold. Nítorí pé kí ni? Ìtẹ́lọ́rùn ní bàbá ìwà. Ṣùgbọ́n ẹ jẹ́ ká tún wò ó from another angle. Maybe, let's say in a family, you have your first sibling who has a lot of money, who is wealthy and all of that. And ìwọ last born wá ṣe wedding, àbó fẹ́ ṣe ìkómọ. First born yìí lè wò pé, okay, àbúrò mi, gba big gold tí mo ní kó wọ̀ níjọ́ ìkómọ. Tó bá dẹ̀ ti lò tán, kó dá padà fún mi. In some families and within some àgbàlagbà sọmọdé relationship, especially tó bá yẹ pé wọ́n tó respect ara ẹ̀, ẹlòmíì òun kọ́ ló máa béèrè pé kó yá òun. Ẹni tó ní jù ẹ lọ yẹn ló máa offer láti fún ẹ. Tí òun náà dẹ̀ máa wò pé tọ̀, it's not a problem. Tí wàá ya, tí wàá lò ó, tí wàá dẹ̀ dá padà. In that situation, kò sí nǹkan tó wrong nínú ẹ̀ at all. Ara àwọn sisters míì tó yẹ pé ẹ̀gbọ́n sábúrò, bóyá kan ní jù kan lọ, àbí kan ṣe mọ̀, obìnrin míì lè lówó lọ́wọ́ but kó má really wà into gold, kó má wà into wà sórí wà sọ́rùn. Whereas some other people bọ́ọ̀ tiẹ̀ lówó lọ́wọ́ rẹpẹtẹ, wọn ò lè ṣe kó má ra gold láti tún ara wọn ṣe. So tí sisters bá yára wọn gold, tó bá dẹ̀ dá padà náà, kò sí nǹkan tó burú. Àbí ọ̀rẹ́ sọ̀rẹ́. But like I said, ẹni tó bá ní dignity kò ní rìn ní gbègbè ká máa yá gold, ká máa yá aṣọ. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Ara Show yìí, ẹnu ti kùn jù gidi gan. Ẹni tí kùn jù rẹpẹtẹ wípé, ah ah, ṣé ìwọ nìkan ni? Èwo ní fagídí ló gbà? Èwo ní celebrity tipátipá? Ẹ rántí pé years ago náà, bó ṣe drag ẹ̀ náà nìyẹn, tọkọ ẹ̀ complain, ex-husband ẹ̀ complain pé Ara máa ń dojú ti òun and pé kò níṣẹ́ lọ́wọ́, ọkọ ẹ̀ ló ń provide everything fún. But still, ká máa yá nǹkan, ká máa ṣe jura wa lọ yìí náà ní kọ́kọ́rọ́ tó ba eyín ajá jẹ́. Now everybody is dragging her on social media saying, "Ara, kí ló tún fẹ́? Why not get a job and live within your means if you cannot afford the real gold?" A lot of women, kò tiẹ̀ ṣe pé bóyá wọn ò lè afford ẹ̀ náà lọ títí. A lot of women prefer to use their money for businesses, to use their money to go and do real estate. Ìwọ tó bá ń kọ́lé lọ́wọ́, you know how money consuming such ventures are. So ó tiẹ̀ lè má rọ̀rọ̀ gold. Ẹlòmíà tó ra gold yẹn pẹ̀lú mind wípé tó bá appreciate, òun máa tà á, òun máa tún rí better money, which is a good investment. But why should Arasho borrow a gold set since last year? Ó máa pé one year ní June or July this year, and this is March. And you are still giving such incoherent stories, still shameless about it. And that's why I decided to do this video. After tí wọ́n ti fọ́gbà yàngàn, tó ti ṣe voice note tí ó tú Ara síta, ló bá make post lórí page ẹ̀, ó ní, "Been blocking, only cowards hide. Come with your real account, it's not that hard." Lẹ́yìn báwo pé Ara ṣì wọ ìlójú tì rárá báyìí. Address what is meant to be addressed. Oh, sorry, whatever, whatever. We are going to make amends or something. Then you move on. But ó yá èèyàn yá ẹ ní nǹkan, apart from the gold set, ó tún padà lọ bá àǹtí yìí, tá àǹtí yìí tún ya ní set of gold earrings. Ó tún sọ story pé gold há. Ẹ̀jọ̀, kí ló ń jẹ́ gold há? Tó ẹ pẹ́ tó ní ó ti béèrè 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 béèrè, ó ti sú débi pé ó lọ bá blogger pé kí blogger jọ o, tó dọ̀rọ̀ àṣọ nígbà mi ọdún dé o, ẹ bá mi gba gold mi lọ́wọ́ Arashow o. Ìwọ wá make post. Ara is currently doing a trade fair. I think she does a trade fair every year, which is marketing, which is good. But at the same time, àwọn obìnrin, like I said, there's nothing wrong in borrowing, but you must be a worthy borrower. Tó bá yá nǹkan, títí dá padà.
Má jẹ́ kẹ́ni tó ní nǹkan bẹ̀rẹ̀ sí ní máa nàgà, kó máa pè ẹ́, pè ẹ́, pè ẹ́, pè ẹ́, pè ẹ́, àbí kí ló ń jẹ́ gold ó há? Because it's not making sense. All our responses in that release voice notes was crap. There wasn't a head or a tail. Ah, okay o, gold yìí mo tọ́ ni ó ti wà lọ́wọ́ mi o, máa dá padà báyìí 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 báyìí. Not to there, máa pè yín Sunday. Gold yẹn há. What is gold há? We know a lot of people, even for bridal wears and all of that, there are some companies, bridal shops, that they rent out gowns fáwọn brides. Tó bá fẹ́, instead ẹlòmíì máa ní kàkó lọ fi millions of naira lọ ra bridal outfit. Ó pè òun kóun lọ sí bridal shop, kó pick tó bá máa tó like, wọ́n á dẹ̀ bá adjust ẹ̀, kó size ẹ̀, á dẹ̀ ya fún wedding ẹ̀. After wedding ẹ̀, á dẹ̀ dá padà. Wọ́n múyàn sí yẹn now. You paid money for it. So even if I know a lot of people also do gold rental, tó bá need gold, wọ́n á yá ẹ̀, wàá sanwó bí o need it fún party, wàá dẹ̀ lọ dá padà. Wọ́n ń búyàn sí yẹn o. But for you to now ya gold, oní gold for one year, almost one year, kó wá máa sọ story, kó tún máa sọ story page ẹ pé "I've been blocking and come with your full chest with real account." Ara táwọn blogger tó lọ há sí lọ́wọ́ yìí tó máa hán ẹ, oh Lord my God, ò ní like ara ẹ. Women, let's have some dignity. And thank God, ọ̀rọ̀ woman to woman lélẹ́yìn sìn. Ṣó lójú ṣó bójú mu kéèyàn yá gold oní gold kó máa sọ story? According to what we just heard now before I came online again, they said, well, gold ti há lóòótọ́ o, but she has agreed pé òun máa máa sanwó ẹ̀. Bó ṣe wá ṣe fẹ́ san la ò tí mọ̀. And you know, tó bá jẹ́ èèyàn lówó lóòótọ́, even tó bá gbé lọ court, court máa béèrè lọ́wọ́ ẹni tó jẹ́ lówó pé ṣó jẹ́ lówó lóòótọ́. Tó bá ní yes, court á ní báwo ló ṣe fẹ́ sanwó? Bó jẹ́ wọ́n máa san $10 $10 per day ní o, bó jẹ́ wọ́n máa san $1,000 per month ní o, you have to pay back. You have to pay back. So women, don't put yourself under unnecessary pressure. Work on your skin as a woman. Ṣé mo kọ́ àwọn ẹlòmíì wà, naturally they have flawless skin. If you have a beautiful skin, kò sí nǹkan tó bá lò sára ẹ̀ tí ò ní yọ. Ìwọ tó bá láyọ̀ ọkàn, to have joy in your heart, you will glow differently. So even if you use a ₦10,000 chain, àwọn èèyàn máa wò lára ẹ̀ náà tó máa sọ̀rọ̀ ẹ̀ ni. There are a lot of gold plated jewelry, and there are such jewelry sellers on Instagram and TikTok. Tó yẹ pé tó bá wọ̀ ọ́ gan, wàláì, àwọn èèyàn wọ́n á ti sọ̀rọ̀ ẹ̀ tán kó tó mọ̀ pé kò ń ṣe gold. And even if they know this is not gold, and so the hell what? Kò matter. And you have your pride intact. So ara is quite disappointing. And ó máa yẹ káwọn bloggers kọ́ bọ̀ ẹ́ lára. I've seen like two or three top Yoruba bloggers tó sọ pé, ah, wàá fẹ́ la, wàá fẹ́ la, because àwọn bloggers tó lọ kó sí lọ́wọ́ yìí, ah, Ọlọ́run má jẹ́ ó nàgà mú nǹkan tí ò ń ṣe tiẹ̀ o. And why should you be putting your children nínú gbogbo rubbish pé ẹ ọwọ́ tèmi ó wà lọ́wọ́ tèmi, ọwọ́ tèmi ní kinní kan há sí? What's that? What kind of legacy are we leaving for our children? Now, your firstborn is out of university, she's a graduate. Tó dẹ̀ máa ṣe ìyàwó anytime from now, you know what I mean? Kó wá máa káwọn ọ̀rẹ́ yẹn á máa sọ fún pé àyẹ́ ẹ̀ tó máa ń yá góòlù kiri yẹn tí ò kí ń sanwó àbí tí ò kí ń dá padà. Is that a good thing for your children to see? Láyé tẹ́ pé nísìnyí báyìí, wọ́n bá ti fẹ́ mọ̀ nípa ẹ̀ báyìí, tó bá ti tẹ̀ sórí Google báyìí, gbogbo life story yẹn ló máa jáde. Women, let us do better. If you have to borrow, if you find it tipátipá to borrow, borrow with sense and return it immediately. But if you want to have peace of mind, go and buy the one that you can afford. Téèyàn kò ní máa ṣèrègùn lé ẹ lórí. Because ẹni tí ò bá jẹ gbì kò ń kú gbì. Ara show you being unrepentant about it, you being bitchy about it will not help you. Mm-mm. That's being unrepentant. Kò sí nǹkan kan tó wà a thing of pride no kó yá nǹkan èèyàn, kó máa bí ẹ padà, kó máa sọ story, kó má rí nǹkan yẹn dá padà, kó máa ṣe big girl kan, kó máa jójó ẹlẹ́yà lórí Instagram. Kò pọ́n ilé. Kádẹ̀ tó wíwá ní ẹ mi ò lè wá kú wàá sóúnjẹ síwájú bí ẹni gbọ́jọ́ date graduation. Wàá tún máa sọ pé you come from a good family.
Àìlójú ojú kòkòrò yìí náà wà ń kọ́. Ojú kòkòrò yìí wá ń kọ́ kí nǹkan má tẹ̀yàn lọ́rùn, àfi kó máa yá káàkiri, kó máa ṣe celebrity tipátipá. It doesn't speak well. Let's talk to ourselves as women. What you cannot afford, you can't afford it. And if you have to borrow it, please take care of it. Have that dignity to return it in good time. Nobody send your papa. Tó bá lọ yá nǹkan tó wọ́n ju tiẹ̀ lọ, àbí nǹkan tó lè afford, tó bá sọnù, ẹ̀mí àfẹ́ bọ́. Now tó ti wá kó sẹ́nu àwọn jùgùnù, àwọn fracas tó máa bẹ́ẹ̀ tó máa fún ẹgbẹ́, wàá sanwó yẹn. Because this dancing you're now dancing on your page like you don't give a F, you don't ṣe kíní kan kíní kan, you are blocking people. It's not by blocking people. People will tell you to your face that that's a bad act. Ọ̀ràn kọ́ ìwọ tó ò níṣẹ́ lọ́wọ́ tó ń ṣe blogging, tó jẹ́ pé blogging lè wà lẹ́nìí kó má sí lọ́la. Event blogger ni ẹ́, ó ṣe ń come up ní. Mo rántí ìgbà tí Gistlover drag ẹ̀ bí generator years ago. So please, let us do ṣe bí o ti mọ ẹlẹ́wà àṣàpọ̀n. It is not a must to wear gold. Some people do not wear gold. They wear gold plated. They wear stainless jewelry, but they are comfortable, they are peaceful, and nobody can ṣẹlẹ́yà lórí wọn torí pé kí ni wọn kọjá yìí wọn. So Ara Show, let's watch as the whole thing begin, because some bloggers have mentioned that they will drag you. So the best thing for you to do now, stop that show of shame you're doing on your page. Tó ń jó, tó ń ṣe bí ẹn pé kíní nǹkan tó ṣe nǹkan yìí ni. No, ọmọ tó bá bí ire òun ṣerú ẹ̀. Things can go wrong. Even bóyá o yá nǹkan àbó gba nǹkan, bóyá ò rí mọ́, ṣe bí ẹni tó ní ọpọlọ. Kò ń ṣe pé kó wá máa ṣe pepper them. Pepper them to who? Pepper them to who? Àbí ṣé voice note yẹn, ṣé AI voice yẹn ni? Please, let's do better. Thank you so much for watching our show. Go and do your installmental payment and let this thing die down now. Tó bá han yín mọ́rọ̀ ẹ̀, you won't like it, because ibi tó lọ bọ́ sí egungun, be careful ni, na express you dey go. Thank you so much for watching. Please drop your comments in the comment section. Ire o.